Ẹ̀hẹ́n, àwa dójú ẹ̀ báyìí o. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà táwọn olórin bá wá, àwọn eléré orí ìtàgé, gbogbo wọn, wọn ò fẹ́ ṣe àfihàn sinimá wọn, àbí wọ́n fẹ́ ṣọjọ́ òbí, àbí wọ́n ṣe nǹkan kan tó lárinrin. Magasíìnì kan wà tọ́pọ̀lọpọ̀ wọn máa ń sáré lọ bá pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ gbárùkù tì wá, ẹ gbé wa sáyè. Àwọn ni City People Entertainment Magazine. City People yìí, wọ́n lọ́gàá àgbà o, ẹni tí Ọlọ́run lò láti dá iléeṣẹ́ sílẹ̀. Àwọn náà ni Dókítà Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Ọkùnrin jẹ́jẹ́ ni, àmọ́ láìpẹ́ yìí ni wọ́n pa 50 ọdún, 50 years. Wọ́n tẹ̀ pa Ṣẹ̀yẹ Kẹ́hìndé ò tiẹ̀ dàgbà púpọ̀, àṣọmọdé nígbà míì akí pẹ̀lú máa sọ̀rọ̀ ó lábúrò mi làbúrò wa ni. Ìgbà tí K1 The Ultimate kí wọ́n sáà ní mẹ́sàn-án, àwọn oníṣẹ́ yẹ àbúrò mi, àbúrò mi, àbúrò mi ni lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àmọ́ àwọn tó jẹ́ pé bí ẹgbẹ̀rún náà sọ pé ọ̀rẹ́ mi tẹ̀ mọ̀ pé gbẹ́ ni wá, àmọ́ tẹ́ ẹ bá rí ẹ rí i pé àyọ̀ ń bọ̀ ni, àyọ̀ ń bọ̀ dáadáa ni, ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa ni, tó ti ran ọ̀pọ̀lọpọ̀ eléré, òṣèré, kódà àwọn òṣèlú, wọ́n ń ṣàwọ́ọ̀dù gan náà fáwọn òṣèlú tó ń bá ṣe dáadáa. Wọ́n ṣe kan náà lọ́dún tó kọjá, political kinní kan award tó ń ṣe, tó yẹ pé gbà débẹ̀ gan báyìí láti iléeṣẹ́ Orísun àní ọkùnrin máa ń ṣe. Ọkùnrin yìí náà ló wá ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ 50 birthday. Mo mọ̀ pé tán bá bí tán bá tẹ̀nu dáadáa, ó lè ní òun ò fẹ́ ṣe patí kankan, àmọ́ àwọn èèyàn náà ló ti. Kódà gómìnà ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé Amósùn, àwọn náà wà ńbẹ̀. Ẹ jẹ́ ká jọ wò fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ lọ, àmọ́ àwa tá a lọ, tá a jẹ, tá a mu, tá a yó, tá a tún ṣe. Ẹ jẹ́ kí ẹ̀yin náà kẹ́ lè láǹfààní àti wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ kú oríire, ẹ kú ìnáwó, ẹ ṣe pàtí mọ̀gbọ́mọ̀ ẹ̀. Ẹ kú oríire, ẹ kú ìnáwó, ẹ ṣe pàtí mọ̀gbọ́mọ̀ ẹ̀.
You go see them for every party, oh show free. You go see them for every wedding, Mo gbọ́ mo brand. You go jam them for any kind of celebration.
Ẹ̀gbọ́n wa, èèyàn wa, ara wa, olólùfẹ́ wa, Uncle Ṣẹ̀yẹ Kẹ́hìndé tó ní City People, àwọn ló ń ṣe 50th birthday lẹ́nìí.
Àwa bá àbúrò wa, ọ̀rẹ́ wa, olùkú wa Ṣẹ̀yẹ Kẹ́hìndé ṣe ọjọ́ bíi 50 ọdún ni.
Ọlọ́jọ́ ìbí jẹ́ Ṣẹ̀yẹ Kẹ́hìndé jẹ́ èèyàn tí gbogbo wa like, gbogbo wa la fẹ́ràn ẹ̀. Èèyàn tó nírẹ̀lẹ̀ ni, kò ń gbéraga láàrin gbogbo àwọn mídíà ẹgbẹ́ tó kù, ó dẹ̀ máa ń ṣe dáadáa sí everybody, so àwa bá jọ yọ̀ ni.
Mo á bá Ṣẹ̀yẹ ṣe ayẹyẹ birthday ẹ̀. Ọmọ dáadáa ni, mo ti mọ̀ láti 1995. Kò dìgbà tí ìyá kan bá bí èèyàn ká tó sọ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wá, but àbúrò mi dáadáa ni, bí ọmọ ìyá lájọ jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣọdún lẹ́ni. Gbogbo nǹkan tí mo wish mi, ara mi àtàwọn ọmọ mi, òun ni mo wish fún Ṣẹ̀yẹ, kí Ṣẹ̀yẹ máa gbòòrò sí lórúkọ Jésù. Àmín.
Ọdún kẹjọ tó fẹ́ ṣe ló jáde láyé. Látòrí ọjọ́ kìíní, Ṣẹ̀yẹ pọ́dún 10, ó ṣe 20, ó ṣe 30, ó ṣe 40. Ṣẹ̀yẹ, mo bá ẹ dúpẹ́. Èyí ni Ṣẹ̀yẹ ń ṣe 50. Ó yá, happy, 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 happy birthday. Happy, happy birthday. Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Happy birthday. Happy, happy birthday. Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Happy, happy birthday. Lọ́lá Olúwa. Wà tó ṣe 70. Wà ṣe 80. Tó bá wá ṣe bẹ́ẹ̀ kó dáa dúná. Nítorí Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, mo bá ẹ dúpẹ́. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ Musiliu, ẹ bá mi kọrin ọpẹ́ fún Ṣẹ̀yẹ Kẹ́hìndé kí n máa gbọ́.
Dr. Ṣẹ̀yẹ Kẹ́hìndé jẹ́ nìkan tí wọ́n wà very professional. Wọn kì í fi iṣẹ́ wọn ṣeré. Then no matter how young you are, wọn kì í fi ojú pa ẹ́ rẹ́, wọn ò ń fojú pààyàn rẹ́. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni relationship máa ń wà láàrin ọkùnrin àti obìnrin.
Tẹ̀dẹ̀ máa respect ara yín láì jẹ́ pé bóyá ẹ̀ ń tẹ̀léra yín jáde. Èèyàn bẹ́ẹ̀ náà Uncle Ṣẹ̀yẹ jẹ́. He respects you no matter who you are, no matter wọ́n máa respect ẹ, ó bá kéré sí wọn, ó bá jẹ́ àgbà. Èèyàn dáadáa ni Uncle Ṣẹ̀yẹ Kẹ́hìndé.
Nǹkan kan tí mo mọ̀ nípa Ṣẹ̀yẹ ni pé as bí àwọn media tó kù tó máa ń bú àwọn èèyàn, tó máa ń sọ oríṣiríṣi nípa àwọn èèyàn, Ṣẹ̀yẹ máa ń celebrate àwọn èèyàn ni. That's why you saw that most people are here láti wá celebrate Ṣẹ̀yẹ, because kò ń báyàn jẹ́, ó máa ń celebrate gbogbo àwọn èèyàn ni. Nǹkan tí mo rí nínú ẹ̀ nìyẹn.
Ah, ẹ ń ta mọ̀ ń pẹ́ ẹ pọ̀, ṣùgbọ́n èèyàn dáadáa ni Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Onírẹ̀lẹ̀ ẹ̀dá ni, ó máa ń kóyàn mọ́ra, ó dẹ̀ máa ń tijú, onítìjú ni, kò ń ṣe làwùlà, ó dẹ̀ máa ń pọ̀yàn lé gan. Ẹni tó mọṣẹ́ níṣẹ́ ni. Ìgbà tó ti ń ṣe, tọ́lọ́run ti gbéṣẹ́ magazine lọ́wọ́, in fact, Ọlọ́run ṣe dáadáa fún, torí pé ó tẹ̀ yà wá lẹ́nu àwọn tá a rí ń bì lẹ́ni, lọ́balọ́ba, ìjòyè, àwọn ọ̀tọ̀kùlùlù, títí kan àwọn gómìnà àtàwọn òṣèlú. Inú wa dùn pé ọjọ́ ìbáláyé ó baláyé.
Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Ó ní kí n bá òun dúpẹ́ lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Àmọ́sùn.
Ẹni abẹ́gbé lọ́wọ́ ní ó sàbẹ̀lẹ̀ bẹ́ẹ̀ni méjì bá ń dàbẹ́.
Ṣé rí pé mo kọrin lọ́jọ́ ọjọ́ sí Ìbíkúnlé, mo kọrin dúpẹ́. Ìbíkúnlé làwa ó ṣe.
Amósùn làwa ó ṣe.
Ẹgbẹ́rin.
Ìbíkúnlé làwa ó ṣe. Amósùn làwa ó ṣe. Ẹ̀bá pín rẹ̀ sí, kẹ́ẹ̀pín kẹrosíìnì, Ìbíkúnlé làwa ó ṣe.
Kí ló bá wọn jà o?
Ìlara ìlara.
Well, inú mi dùn gidigidi because not everybody ló fẹ́ pé 50 ló máa pé 50, but not only ni pé mo pé 50, but mo pé 50 nínú ayọ̀, nínú ayọ̀ àti ìdùnnú. Gbogbo àwọn family members mi around, gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn colleagues mi and everybody wà níbí lẹ́nìí láti wá bá mi yọ̀. Well, ó wà very challenging, but kò sí nǹkan tí èèyàn ṣe náà láyé tí ò ní challenges. Ó ní challenges tiẹ̀, but gbogbo nǹkan tí a ò rí náà kò ju nǹkan táwọn tó wà níwájú wa náà ti rí tẹ́lẹ̀, àti survive náà ni gbogbo àwọn tí gbogbo wa ń bá káàkiri náà nìyẹn. So but inú mi dùn pé orí ojú mi rí ọjọ́ ìní. Well, I mean, nínú ayọ̀ ńláńlá náà ni kí àwọn máa continue láti máa ṣe nǹkan tá à ń ṣe, àdé máa rí ayọ̀ nù, àdé ń gbàdúrà pé kára ayọ̀ nù ẹ̀ kọ́lọ́run dẹ̀ fi ìbùkún sí i.
Ẹ kú oríire, ẹ kú ìnáwó, ẹ ṣe party mọ̀gbọ́n ẹ̀. Ẹ kú oríire, ẹ kú ìnáwó, ẹ ṣe party mọ̀gbọ́n ẹ̀.
You go see them for every party. Osho free. You go see them for every wedding. Mo gbọ́ mo brand. You go jam them for any.
17, 17, 27, 34, 42, 46, 48, 49, 49.1.
27, 34, 42, 46, 48, 49, 49.1, Kíkọ́ díẹ̀ o, we have not called 50 yet.
Ọmọ ògbówó débi.
Ẹ ó ti dé o. 49.5, 49 3 quarters, 49.8, 49.9, 49.99, 49.999, now 49 9 9 9 9 9 50.
49.5, 49 3 quarters, 49.8, 49.9, 49.99, 49.999, 9
Happy birthday to you.
Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́. Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni wọ́n máa yọ̀. Amen.
Ah, omi màá lóhùn orin. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, àánú rẹ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀ o. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, mo bá kọ orin yẹn o. Mo bá wọn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Thank you very much.
Ẹ ń gbà tẹ́mi kì í ṣakọrin, ṣùgbọ́n tí màá sọ ní ọ̀rọ̀ àwọn bàbá wa ni pé ibi pákápáká báyìí là bẹ́ tu.
Ibi gìjàgìjà làábẹ́kùn, àárẹ̀ ò ní ṣe Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Bọ́dún bá ti ń kọdún báyìí, pèrègùn á mọ́wọ̀ tuntun wá sílé ayé ni. Àwọ̀ Kẹ́hìndé ò ní ṣá, ìwà ẹ̀ ò ní bàjẹ́, iléeṣẹ́ ò ní dàrú, ìgbésí ayé ò dẹ̀ ní dojúrú. Ọlọ́run ní gbọ́ ọmọ àti ìyàwó lọ́wọ́ ẹ̀, àìsàn ò dẹ̀ ní ṣòun náà. Ọlá ìtóbi lọ́dọ̀ Ọlọ́run.
Inú mi dùn pé mo nígbàgbọ́. Congratulations, ọ̀rẹ́ mọ́.
Ẹ kú oríire, ẹ kú ìnáwó, ẹ ṣe party mọ̀gbọ́mọ̀ yẹn. Ẹ kú oríire, ẹ kú ìnáwó, ẹ ṣe party mọ̀gbọ́mọ̀ yẹn.
You go see them for every party. Osho free. You go see them for every wedding.